Kẹta tí kíní yẹn ṣẹlẹ̀ sí Lizzy Anjorin tí mo jáde, àwọn wailing wailers, àwọn olórí burúkú tó jẹ́ pé tí nǹkan yẹn ò bá ti suit wọn, ìgbà yẹn lọ́mọ ẹ̀ pé òun ṣèyàn dáadáa. Ṣùgbọ́n tí nǹkan yẹn bá ti suit wọn, ọmọ ẹ̀ pé ò dáa. Ṣé ti gbọ́? Ṣé kí n shock yín? Bíbélì ní, "My ways are not your ways." Ways mi ò kì í ṣe ways yín. Mi ìmọ̀ yálà ya yín rí ìgbà tí mo wá sórí social media. Èmi àti data mi àti fóònù mi àti cyberspace mi la wá sórí social media. Peradventure, mo honour ẹ, mo respect ẹ, mo rí ẹ àṣeyàn dáadáa, èèyàn tó lóòótọ́. Mo ń mingle pẹ̀lú ẹ, mo ń relate pẹ̀lú ẹ. It is not, kò ń ṣe privilege ẹ. Sorry, it is a privilege. So you cannot tell me how to think, how to talk, how to do things. Am I communicating? Mo rí àwọn aláyébàjẹ́ kan tó ń gbé síta lánàá. Ẹ ṣó jẹ́ kí Bukky gbèjà Lizzy? Màá wá fún yín ní flashback. Mo ò sì règùn bọ̀, mo fẹ́ máa fún gbogbo yín ní flashback. Ẹ kọ́kọ́ bá mi mú pencil àti paper. Kí ló gbé omi dórí ìkànnì yìí? Kí ló gbé omi dérí pé mò ń ṣe fracas? Mo ti wà lórí social media kí mẹ́ni ọ̀fìyà láyà yín tó bọ́ síta. Ẹ̀yin tẹ́ pé ra yín speaker lẹ́nìí, ẹ̀yin tẹ́ sọ pé ń support àwọn different groups lẹ́nìí, kí social kí fracas kan tó ṣẹlẹ̀, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó mọ̀ mí. Èmi ń jáde, èmi ń showcase fashion ni. A dẹ̀ máa ń sọ̀rọ̀ lórí ìwé ìgbélú, bóbìnrin àtọkùnrin ṣe é ṣe nílùú òyìnbó. Ọ̀rọ̀ tí máa ń sọ́ngbà ẹ̀ nìyẹn. Ẹ bá mi love and like. Mo gbèjà èèyàn, mo gbèjà èèyàn tí ó kàn mí ni mo fi wọnú fracas. I was bullied, I was gbogbo nǹkan tó wà láyé ló ṣe fún mi. Wọ́n ní nǹkan tí ò bá pààyàn, ó máa ń jẹ́ kíyàn strong ni. What doesn't kill you make you stronger. I thank God, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni pé mo wà láyé, mo lè sọ. Kò sí nǹkan tójú mi ò rí. Òun ló sọ mí da lágbára tí mo fi wà lórí social media lẹ́nìí, tí mo fi wá ń ṣe fracas. Mo wá wò pé gbogbo bully tán bully mi yẹn, mo ò ní gbà kàn ṣe fẹ́ tó súnmọ́ mi àbẹ́ni tó wà ní surrounding mi. Àbẹ́gbọ́n mi, tẹ́ bá dẹ̀ lọ béèrè láti ìgbésí ayé mi ní ibi tó bí mi sí ní Nàìjíríà, wọ́n máa sọ fún yín pé BJ bó ṣe rí láti kékeré ẹ̀ nìyẹn. Ojoojúmọ́ ni máa ń sọ story mi fún yín, so ìwà mi ò gbọ́dọ̀ máa jọ yín lójú. Mo rárá àwọn tó ń sunkún lánàá, tó ń sọ pé ṣó jẹ́ kó gbèjà Lizzy pẹ̀lú bí Lizzy ṣe ṣépè fún ọmọ ẹ̀. Ẹ jẹ́ ká máa yànnàyànnà nǹkan kan, ẹ jẹ́ ká là á láti bẹ̀rẹ̀. Ṣé ń gbọ́ mi? Gbogbo wa láti ṣẹ̀, láti kùnà ògo Ọlọ́run. Bíbélì sọ pé ìwọ tó bá dẹ́ṣẹ̀ rí, sọ òkò àbúra wa ni. Ó dẹ̀ fi ìpọ́nà tóun lè gbégbà nìyẹn. Fair enough. Àbí kò yẹ yín? Màmá Esabod tẹ̀ ń sọ yìí, màmá Esabod yìí, wọ́n ti ṣépè fọmọ mi rí, wọ́n ti bú mi rí, kò sógún kan tó pè mí rí. Ṣé mo ti torí ẹ̀ ni mo bá wọn ṣe mọ́ ni? Mo yìí ń kí wọn, mo yìí kí wọn. Ẹ jẹ́ kí n shock yín gan. Ìgbà tí Sọjí ń bú, ìgbà tí Sọjí kọ́kọ́ gbé bàbá daddy àkọ́bí wọn síta, ìgbà tí Sọjí kọ́kọ́ gbé daddy àkọ́bí wọn síta, ẹ ti rántí kí Sọjí tó lọ, kí Sọjí tó ní problem, ẹ ti rántí ìjọ tó kọ́kọ́ gbé daddy mi, ti gbàgbé àkọ́bí màmá Esabod, ìjọ tó kọ́kọ́ gbé daddy lady yẹn síta. Ah, mi ìbá màmá Esabod for a long time máa sọ̀rọ̀ bọ̀tà àjà. Mo ṣáà rí gbogbo bí Sọjí ṣe ń ṣe. Mo wá rí pé màmá Esabod ń dá Sọjí lòun níjọ́ yẹn lọ́hùn. Ẹ bá mi love and like. Mo rí pé màmá Esabod ń dá Sọjí lòun. Ẹ pé màmá kẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn olórí burúkú tẹ̀ ń blame mi. Tí n bá ti ṣe nǹkan tó lọ on your way, ẹ máa sáré bọ̀, tẹ̀ bá máa bú mi. Ìgbà tí màmá, èmi àti màmá sọ̀rọ̀ nígbà yẹn, bọ̀tà àjà, mi ìdá sọ̀rọ̀ mọ́ ńgbà yẹn. Mo tiẹ̀ mi tiẹ̀ dá sí nǹkan kan mọ́, mo kàn ṣe tèmi lórí social media ni. But bí ṣe rí pé Sọjí ń come for, ó ń come for kí lorúkọ ọ̀nà bo ni mo gbà yìí? Sorry, ṣé ń gbọ́ mi? M67 ṣọ́nà yìí ṣá. Ee, iná ti mú mi, mi lè lọ. Ṣó fẹ́ jẹ́ kí n jáná ni? Ṣé ń gbọ́ mi? Ìgbà tí mo rí pé Sọjí ń come for, ìgbà tí mo rí pé Sọjí ń come for Daddy firstborn Mama Esabod. Ẹ pé màmá kẹbi wọn, olórí burúkú ló máa sọ pé lẹ́rìí òun wà ní Sokoto. Mo pe màmá jọ yẹn, the fact pa kí n sọ̀rọ̀, I took that bold step. Mo pe màmá mi, sorry, mo pe màmá, mo send voice note sí màmá ni. Mo ní, "Màmá, ẹ jọ̀ọ́, ẹ má dá Sọjí lóhùn mọ́. Díbò bẹ́ẹ̀ ṣe ń dá Sọjí lóhùn, díbò ní Sọjí ṣe ń come out, kò dẹ́ ń ṣètorí tẹ̀yìn." Mo ní tí ò bá tẹ̀ ń ṣètorí tẹ̀yìn, ẹ wò torí, mo ní ẹ wò torí ọmọ yín tí Sọjí. Mo ní kò ń ṣe daddy ẹ̀ ló ń bù, ọmọ yín ni, ọmọ yín ni gbogbo ẹ̀ ń come back to. Mo bẹ̀ màmá ń jọ yẹn gan. Ṣó yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín? Mo bẹ̀ màmá ń jọ yẹn gan. Màmá dẹ̀ reply mi, wọ́n ní o ṣí ọkọ mi, wọ́n dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan tí mo fẹ́ sọ ń bíbà yìí. Ṣé mò ń bá màmá sọ̀rọ̀ ńgbà yẹn ni? Lẹ́yìn ìtajà ṣe tán, mi sọ fún màmá pé mo máa jáde náà. The fact pé mo ti gbèjà màmá dáadáa, tí màmá máa ní má gbèjà mi o, ẹ má ràn mo ràn yín iṣẹ́ o. Mo bọ́ta ń jọ yẹn, èmi àti Sọjí náà jà ń gbà yẹn náà, but mo bọ́ta, mo bá Sọjí jà, mo bú Sọjí. Ṣe rántí tí Sọjí tó fi pè wọnú show mi, tó fi sọ pé èmi ni mo rán yàn kó wá fọ́ church daddy òun? Ṣé gbogbo yín rántí? Ṣé mi àti màmá ń sọ̀rọ̀ ní? The fact pé màmá ti show mi dáadáa, but mo rò gbogbo yẹn, mo wò pé no, lady yìí ní kíní yìí affect, kí lè tẹ̀sẹ̀ máa ṣe daddy ẹ̀ báyìí? Màmá lè máa ṣe fún anybody, but ọmọ yìí láàánú ẹ̀ ṣe mí, kò ń ṣe àánú màmá ló ṣe mí, àánú first born wọn yẹn ló ṣe mí pé no, this needs to stop. Mo dẹ̀ bọ́ta, mo kọ́kọ́ ń bẹ ọ̀tún, mò ń bẹ òsì ni. Ṣé gbogbo yín rántí show yẹn? Máa gbé jáde. Mo ń bẹ ọ̀tún, mò ń bẹ òsì ni. Mi ṣe rò pé màmá ti ṣèkà fún mi rí o, àbí màmá ti bú mi rí o, àbí màmá ti sọ pé ká má dá sọ̀rọ̀ wọn, kì í má bọ́ta. Èmi ò ṣèyàn bẹ́ẹ̀, ẹ̀ mọ̀ mí ni. Mo bọ́ta ń jọ yẹn, mo fèsì Sọjí. Àwọn èèyàn update fún mi, wọ́n bú mi. Ṣé mo wo bẹ́ẹ̀ ni? Wọ́n ti gé tì mí lọ. Nǹkan tẹ́mi máa ṣe ni máa ṣe. You cannot control me. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ̀ jẹ́ kankan tó yẹ pé tàbá rí yín sìn yamayama ni yín, ẹ̀yin lè fẹ́ wá control mi. My ways are not your ways. Do your own thing, leave me alone. You can't control me. I follow my heart. Àbí kò yẹ yín? Mo tún rántí ìgbà tí àǹtí Yínká, ẹ gbàgbé pé mi àti àǹtí Yínká, àǹtí Yínká, gbogbo èèyàn mọ̀ ìpá àǹtí Yínká, kò sí èbú tí mo bú wọn lórí social media. Yínká TNT, ìgbà tí wàhálà bẹ̀rẹ̀ pẹ̀lú wọn gbà yẹn, ẹbí àǹtí Yínká, mo inbox wọn, mo ní, "Àǹtí Yínká, can you stop, please?" Ó dàbá wà sí màmá ló ń jà ń gbà yẹn, mi àbáwọn àtẹ mi ìrántí mọ́. Mo ní, "Àǹtí Yínká, can you stop, please? Ẹ má jà, ẹ má jà, kí lẹ fẹ́ fìjà ṣe?" Mo pẹ̀tù sí wọn nú ni. Mo dẹ̀ tún bọ́ta, mo ṣe show láti support àǹtí Yínká. Ṣé mo mà àǹtí Yínká rí ni? Àbí nǹkan tí mo ṣe òye yín? Ẹ wò gbà tí Lizzy tẹ̀ ń sọ yìí náà tó ṣépè fáwọn ọmọ, ṣé mò ń bá Dorcas sọ̀rọ̀ ni? Ṣé mò ń bá Kwame sọ̀rọ̀ ni? Gbogbo àwọn ọmọ tí mo bọ́ta tí mo gbàdúrà fọmọ wọn, ṣé mò ń bá wọn sọ̀rọ̀ ni? Mi bá wọn sọ̀rọ̀ náà bọ̀. Mo bọ́ta, mo gbàdúrà fún gbogbo wọn, kẹ́ lè mọ̀ pé these are my ways. Ìgbà tí incident tó ṣẹlẹ̀ sí Dorcas lẹ́kọ̀ọ́ tó ṣẹlẹ̀ sí, mi ì bá Dorcas sọ̀rọ̀, mi ì bá sọ̀rọ̀ lóòótọ́, but Ọlọ́run rínú mi lẹ́ni. Inú ògùn ni mo wà yìí. Àbúrò mi ò sí bí kò bá ṣẹlẹ́rìí mi nínú ilé àtọ̀rẹ́ mi kan, ọ̀rẹ́ mi yẹn wà ní London, mi fẹ́ dárúkọ ẹ̀. Ojoojúmọ́ tábà tí ń sọ̀rọ̀ ẹ̀ báyìí ni máa sọ pé àánú ẹ̀jẹ̀ ń ṣe mí. Mo lè jáde ṣe show fún Dorcas náà, but mo wo pé nǹkan tó lead sí nǹkan yẹn kò ṣe pọ́n bully ẹ̀, kò ṣe pọ́n bàjá, nǹkan kan ló lead sí tó fi tí incident yẹn fi ṣẹlẹ̀ sí. But the fact pé mi ì rò pé nǹkan báyìí báyìí ló ṣe, àbí kò yé yín? Mo yìí nínú ilé mi ń bẹ̀ yẹn, mo yìí ń wish ẹ̀ well, mo yìí ń wish ẹ̀ well, kẹ́ lè mọ̀ pé this is me. Mo sọ fún yín, tó bá jẹ́ ọ̀tá mi, ẹlẹ́dẹ̀ ẹ̀gàn, ẹlẹ́dẹ̀ ẹ̀gàn bó ṣe wà yẹn, tó jẹ́ pé ojoojúmọ́ ló fi ń ṣépè fáwọn ọmọ ẹ̀ láìṣe ọmọ mi, tó bá jẹ́ òun ló ní problem lọ́la tí mo rí pé wọ́n fẹ́ cheat ẹ̀, máa support ẹ̀. Ẹ wo Àbíkẹ́, Àbíkẹ́ Jagaban, ìgbà tó kọ́lé, ṣe rántí pé kọ́lé lẹ́kọ̀ọ́ tọ́lá mi, ó dàbí àǹtí yẹn, kí ló kọ lady yẹn tó máa ń tẹ̀lé pa Àbíkẹ́ yẹn? Ṣe rántí ó gbélé yẹn síta without the intention of Àbíkẹ́? Àwọn èèyàn wá ń bọ̀ Àbíkẹ́ pé gbogbo kíní kan bó ṣe ṣe kíní kan, ẹ wọlé tó kọ́. Èmi yìí bọ́ta, mo ṣe show. Ṣé mò ń bá Àbíkẹ́ sọ̀rọ̀ ni? Èmi àtàbíkẹ́ ò jà náà, but a sọ̀rọ̀. Mo bọ́ta, mo ṣe show fábíkẹ́, mo ní ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, kí ló dé? Ẹni kí ló kọ́ tiyín dà, ẹ fi tiyín wọ̀n wá. Mo jáde fábíkẹ́ náà. So kí gbogbo yín lè mọ.
Ṣé nǹkan tí mo sọ yé gbogbo yín, kí gbogbo yín lè mọ orú èèyàn tí mo jẹ́? Mo ti ṣe tọ́tún, mo ti ṣe sósì, mo ti ṣe everywhere. Mi support anybody. Kò yẹ yín, freelance lèmi. Anamáyọ̀wá bó ṣe wà yẹn, bá a ṣe sọ̀rọ̀ tó yẹn, àbí kò yẹ yín? Tí ìkọ̀kọ̀ bá ṣẹlẹ̀ sí lọ́la tí mo rí pọ́n fẹ́ cheat ẹ̀, I will support her. That is me. Honestly, mi lódì lẹ́nì kankan. Èmi máa ń gbàgbé nǹkan. Ẹ gbàgbé tí bá sọ pé ní mo ní bá ṣe mọ́, ìyẹn sọ pé mo ń wish ẹ bad o. Mo wish ẹ bad, mo kàn fẹ́ jẹ́ kí nǹkan tó ń ṣẹlẹ̀ kó máa repeat ara ẹ̀ ni. I swear to God, I swear to God. Ẹ wo PMP, ìgbà tí fracas ń ṣẹlẹ̀, èmi àti PMP, PMP náà pẹ́ láwọn tó fojú mi wọn máa bò náà, but èmi àti PMP à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, a kò sọ̀rọ̀ lẹ́nujọ́ mẹ́ta ẹni bó a máa ń sọ̀rọ̀. Àbí kan tí mo sọ yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. I'm not I'm, I'm, I'm a friend to everybody. Àbí kò yẹ yín? Mo kàn keep circle mi small ni. So gbogbo etí gbogbo yín jáde tẹ́ ẹ̀ update, ah, ó ti lọ bá Lizzy, Lizzy tó bu. Ṣé gbogbo yín ò bú mi ni? Bí gbogbo yín ò tiẹ̀ bú mi individually, ṣé group yín ò bú mi ni? Ṣé àwọn tó ń follow yín ò update fún mi ni? But mo ti fi sí under the carpet because tí mo ò bá dáríjì, báwo lọ́lọ́run ṣe fẹ́ dárí ẹ̀ṣẹ̀ tèmi jì mí? Báwo lọ́nà mi ṣe fẹ́ là? Ẹ mọ gbogbo ewu tọ́lọ́run ti gbé fo orí mi ni. Pásítọ̀ tí mo bá jà yẹn lásán, ẹ mọ gbogbo nǹkan tí tó fojú mi rí ni, tó yẹ pé Ọlọ́run gbàkóso, tó jẹ́ pé ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó táyì máa bọ́ta táyì máa ṣàlàyé. Ọjọ́ ọ̀rọ̀ ò tí ì tó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ mi ní bá ṣe mọ́ ìgan mi ní kẹ́ bára yín ṣe mi wá bí láti wá parí ìjà, ẹ bá jáwọ́ kòtò ọ̀run kò kọ mí. Ẹ kàn lè sọ fún mi bí ṣe máa ṣe life mi ni. I will support anybody. Ìyábọ̀ Òjó tẹ̀ ń wò yẹn kò ṣẹ̀ mí. Tó bá di lọ́la tí mo rí pé Ìyábọ̀ Òjó lọ́ fẹ́ mess up ayé ẹ̀, I will stand for her. That is me. Mi lólódì lẹ́nì kankan, mi ìbò omi ní mi mo bẹ́ ní kankan ṣọ̀tá. The only difference ni pé mi ní máa pè yín kí n máa bá yín gist, mi ní máa pè yín kí n máa sọ àbíkẹ́ lọ́kọ̀ọ̀kan kí n lọ síbẹ̀ náà. Mo mọ̀ wọn ara mi ni, because olóyìnbó sọ pé once beaten, twice shy. Nǹkan tí gbogbo yín ṣe ń bára yín jà lójoojúmọ́ nìyẹn, back and forth, back and forth. Ẹ mọ boundary. Nǹkan tó bá ti wọ́n ní iná ìsìsì kò ń jóyàn lẹ́ẹ̀mejì, iná ìsìsì ò ń jóyàn lẹ́ẹ̀mejì. Ẹ wo my lovely brother KB. KB nìyẹn náà. Ó ti bú mi bú mi àti jàrí náà. Pàdé mi ni, èèyàn mi ni, a máa ń sọ̀rọ̀. Mo sọ fún yín gbogbo bó ṣe lọ Nàìjíríà. I know about it. So this is me. Omi ni mímì ìbẹ́ ní kọ́kọ́ ṣọ̀tá because nobody knows tomorrow. Ẹ wo King Charles, the king of United Kingdom. Ó ti ní cancer sí, ó ti ní cancer. Kò sí, kò sẹ́ni tó mọ ilẹ̀ tó máa mọ́ bóun lọ́la. Àbí kan tí mo sọ yẹn? Ó ti ní cancer sí, gbogbo nǹkan tó lè ṣe ti wà reduced. Kọ́lọ̀ ń yọ ń bẹ̀ ni. Ẹ̀yin kọ́ lẹ dára yín. Mo lè burú, mo lè máa búyàn, mo lè máa sọ̀rọ̀. Ṣe rí inú mi ó pure bí mo dẹ̀ ti sọ. Ìjọ ti máa rò pé iṣẹ́ ibi ló kù àbíkà ni mo fẹ́ ṣe sọ́mọ làkejì mi, ìjọ ẹnì kan lọ mú ẹ̀mí mi lọ. Mo ti sọ fún yín, this is me. What you see is what you get. I don't pretend. I don't pretend for people to like me. I don't. Bó like mi, problem ẹ nìyẹn. Bó like mi, problem ẹ nìyẹn. O tún wá ní rent, mo tún wá ní rent free sínú heart yẹ. Àbí kan tí mo sọ yé yín? So this is me. Please, when I do things, don't judge me. Tẹ́ ẹ bá fẹ́ ṣe orí burúkú, tẹ́ ẹ bá fẹ́ yẹ kára sọ́pa yín, don't judge me. Leave me. Face front. Do your own stuff. Do your own stuff. Alábòsí ni gbogbo yín náà. Gbogbo àwọn leader yín tẹ́ ń support yìí, tẹ́ ń show loyalty yín sí, ẹ̀ ń padà lọ bú wọn náà. Many of you ń padà lọ bú àwọn leaders yìí náà. Ẹ̀ ń jẹ wọ́n lẹ́sẹ̀ náà. Ẹ̀ ń jẹ wọ́n lẹ́sẹ̀ náà. Two freaking face ni many of you now. Olórí burúkú ni gbogbo yín náà. Ibi tẹ́ tí ń rí jẹlẹ́mọ̀ náà. Ìgbà táwọn ń tẹ̀lé àwọn tá à ń tẹ̀lé ńgbà yẹn, àwọn kò sí monetization, kò sí nǹkan kan. Kẹ́lẹ̀ mọ́ pé genuine genuine loyalty la ní fún wọn. Kudos to gbogbo àwọn tó ṣe fracas ìgbà tí ò sí monetization. Ẹ wá bọ́ta sí, ẹ máa ní ẹ àwọn mo lè kú torí ẹni yo, mo lè kú ṣẹ́ ṣí èrè ni ìtorí owó ni náà. Wọ́n ní kẹ́ ṣe bẹ́ẹ̀ tó kú, àbí kí gbogbo àwọn tó ń fún yín lówó yẹn kán sí ìsowó yẹn, kán má fún yín mọ́, káwá wẹ́n tó máa sunkún náà. Nobody fit me on this social media.
And you can't control me. No, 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 you can't. I will listen to you, but I follow my heart. At 49, olóbùkún àṣẹṣẹ wá sọ pé òun fẹ́ control me. Are you for real? Are you for real? Ah no, kò ṣẹlẹ̀ bẹ́yẹn, kò ṣẹlẹ̀ bẹ́yẹn. Àbí kan tí mo sọ yẹn? So that is that. Now we are going to eradicate Gistlover from this surface of earth. Olórí burúkú ni girl yẹn. Gbogbo ìṣẹ̀dá tó wà lábẹ́ Gistlover, bó o ṣe jẹ́ kí àwọn ọmọ Nàìjíríà nísinmi, tó o jẹ́ kí wọ́n ní ayọ̀, tó o jẹ́ kí Nàìjíríà ní peace, ò ní ní peace bóun kò kéré mọ́. From àdánwò to àdánwò ló máa já sí. Mo sọ fún gbogbo yín, ṣẹlẹ̀ tó kọ́kọ́ wà lábẹ́ Gistlover, ó ti wà ní dùbúlẹ̀ àìsàn. Bí yóò wá ti kú sìn, mo ò tí ì mọ̀, àfi tí bàbá yín find out. Ó wà ní dùbúlẹ̀ àìsàn. Ẹni tó kọ́kọ́ ní Gistlover, ẹ ló máa wo gbogbo right up ẹni tó ní Gistlover eléyìí, kò ń ṣe the same person. Ìyábọ̀ tó ń tọ́jú ke àti two other people, wọ́n dẹ̀ pẹ̀lú ẹni tó ń lo Gistlover yẹn. Yes, I'm telling you for free. Ṣé wá rí gbogbo ìṣẹ̀dá tó wà lábẹ́ Gistlover, gbogbo wọn pátápátá, wọn ò ní nísinmi, wọn ò ní nísinmi bó ṣe fún àwa Nàìjíríà sí nísinmi. Ẹ wo ìgbà ìjà Mohbad, ẹ wo ìgbà tí Mohbad kú, Gistlover yìí ló put out narrative síta fún wa. Ó ní Naira Marley ló pa Mohbad. Inú ògùn ni mo wà yìí, mi mọ Naira Marley rí. As a matter of fact, èmi kò like orin tí Naira Marley máa ń kọ. Tẹ́ bá rántí ìgbà tí máa ń ṣe show mi gbà yẹn, mo ti condemn orin Naira Marley rí. But ìyẹn ò sọ pé ká wá rí nǹkan burúkú ká sọ pé torí a fẹ́ ṣe follow follow, àbáfẹ́ afẹ́ àfẹ́ sòótọ́ ọ̀rọ̀ ká má sọ. Gistlover olórí burúkú tó máa káàsì ẹ̀ tí ò ní rí bá ti ṣe, tó máa fi ìdúbílẹ̀ sàn, tó máa fi ikú ṣèfàjẹ́ láìpẹ́ yìí, òun ló bọ́ta tó sọ pé Naira Marley ló pa o. Cast Naira Marley, eradicate Naira Marley, ẹ pa Naira Marley rẹ̀ on the surface of earth. Gbogbo fídíò tó lórí burúkú ìwà gbé síta pátá, mi rí bí tí Naira Marley ti fọwọ́ kan Mohbad. Wọ́n wá sọ pé Wùnmí ló wà pẹ̀lú Mohbad. Olórí burúkú ọmọ yóò máa ṣe ń jẹ narrative ẹ̀. Ó yìí sì sí pé Naira Marley ni. Àṣé Ìyábọ̀ àti Naira Marley wọ́n ti ní kọ́ńtà. Ṣé ń gbọ́ mi ṣá? Àṣé Ìyábọ̀ àti Naira Marley wọ́n ti ní kọ́ńtà táwa ò mọ̀, àbí kò yé yín? Kí ló dé tí Gistlover ṣe máa ń parọ́ máwọn èèyàn tó máa wá da gbogbo nǹkan rú? Ó mọ̀ dájú pé ọjà tí Lizzy lọ yẹn, accessory shop ni, because àwọn olórí burúkú tó ya Lizzy fọ́tò, tó ṣe fídíò Lizzy, tó jù fún ẹ, wọ́n máa ti sọ fún ẹ pé accessory shop ni. Kí ló dé tí ò bá ṣe pé aláyé bàjẹ́, tí ò láyọ̀, tí ò láyọ̀ látàárọ̀ dalẹ́, tí ò dẹ̀ lè ní? Kí ló dé tí Gistlover tún gbé síta pé Lizzy ti lọ jí gold ní Balógun, àbí kí ló pè ná? Kí ló dé tí Gistlover parọ́ pé gold ní Lizzy jí? Gistlover, credibility ẹ ti wọ omi, ó ti wọ omi. Ègbé ni fún àtàwọn tó ń tẹ̀lé ẹ, ègbé ni fún àtàwọn tó yìn believe in you, ègbé ni fún ẹ. Ó dẹ̀ máa parun ni, ó máa parun ni, because ó máa ń dá confusion sílẹ̀ nílùú Nàìjíríà. Ó máa ń dá confusion sílẹ̀, ó máa ń dá confusion sílẹ̀ gan. Kí ló dé tó kàn lè máa sọ tòótọ́? Ó ti ṣó pé gbogbo update tó máa ń gbé síta látijọ́ táwọn èèyàn ti follow. I never followed you in my life. I never. Tí má kàn rí nǹkan tí mo fẹ́ sọ fún màá ní kọ́ lọ sọ́dọ̀ ẹ̀, kọ́ lọ wò. I never followed you. I never followed you because I don't like your ways. You are evil. You are devil incarnate. I never followed you. That is why it was easy for me láti come for you, láti insult ẹ. Tí n bá fẹ́ insult ẹ, mi ní mò ń wò ṣe fún ẹ. Àbí kan tí mo sọ yé yín? Kí ló dé tí Gistlover ò ṣe máa sọ òótọ́ nǹkan tó bá ṣẹlẹ̀? Wàá kàn múrọ́, wàá wá ta fún wa níta. Ó dẹ̀ mọ́ pé 99.9% of your olórí burúkú followers, they are gullible, they are gullible, they are daft. They don't think with their common sense, they think with their backside. Wàá wá múrọ̀, wàá wá pa fún wọn, wọ́n wá máa ṣorí burúkú kiri social media. Kí ló máa take ẹ lánàá yẹn kó kàn bọ́ta kó sọ fún wa pé, ah, nǹkan tó ṣẹlẹ̀ nìyí o, Ó wá fi rọ́kun olórí burúkú ẹ, ó wá ti privatize page ẹ. Ó ti mọ̀ pé rọ́ ló pa. Wọ́n máa sọ̀kò pa inú ara, wọ́n máa sọ̀kò pa inú ẹ̀mí ni. Bó ṣe fi gbogbo Nàìjíríà sí dààmú lánàá yẹn, wọ́n máa sọ̀kò pa ẹ̀ ni. Ó ní nísinmi bó ṣe kí fún àwọn Nàìjíríà sí sinmi. The same thing, ọkọ tó ex Tonto Dikeh, baby father ẹ̀ bọ́ọ̀ yẹn, òun àtìyàwó ẹ̀ yìí wà nínú peaceful marriage. Bó ṣe fún wa ní narrative man yẹn, wọ́n ti já o, àṣírí wọn ti tó. Ọpẹ́lọpẹ́ Ẹniọlá Badmus. Ẹniọlá Badmus ló kọ́kọ́ já irú ẹ̀. Kò pé one week lọ sọ pé gẹ̀ẹ́ yẹn lóyún, ó bímọ. Gistlover, ó wáyé wá ṣe rere láyé ẹ̀ ni. Ṣé wọn làkọ́ bí èṣù ni? You lie a lot. I don't know the kind of people that listen to you, that follow you. Òkú èèyàn, òkú ayé, òkú ọ̀run, olórí burúkú. Gbogbo àtọ́ ti mú page Túndé Ednut wálẹ̀, wọ́n tún mú àwọn èèyàn tún máa follow ẹ̀ ni because ó ṣe nǹkan tó dáa. Wo very dark black man, ó lépa ẹ̀ títí títí, ó bínú ẹ̀, bínú ẹ̀, bínú ẹ̀. Kí ló ṣe? Ọlọ́run gbéga ni. Ó lè gbójú síta. Àṣebí ò ń gbójú síta. Inú òkùnkùn la ṣe bí máa wà. Wọ́n máa ń gbé ní òkùnkùn ta fà sí mọ́lẹ̀ àwọn tó ń ṣe rere láyé ni. Sórí bí first Gistlover ṣe ṣe yẹn, gbogbo nǹkan tó gbẹ̀yìn ẹ̀ ló máa gbẹ̀yìn gbogbo ẹ̀yin ìṣẹ̀dá, gbogbo ẹ̀yin ìṣẹ̀dá tẹ wà lábẹ́ Gistlover. Nǹkan tó máa gbẹ̀yìn ẹ̀ nìyẹn. Nǹkan tó máa gbẹ̀yìn gbogbo yín nìyẹn. Bẹ́ẹ̀ ṣe fún àwa Nigerians nísinmi, òun ò ní fún yín nísinmi, òun ò ní fún yín nísinmi. Olórí burúkú ti lọ, ó ti make page ẹ̀ private, ó ti make ẹ̀ private because ó rí pé rọ́ lòun pa, ó rí pé rọ́ lòun pa. Àwọn ìyá kan ti bọ́ta. Olórí burúkú yín ti sọ pé ó bribe wọn. Kí ni tẹ ṣe evil báyìí lọ? Bàbá mi, President Tinubu, I love you, sir, I love you. Ṣe rí àwọn olórí burúkú ọmọ ìmọ̀ sá, àwọn tó ń ṣiṣẹ́ o, àwọn tó ń ṣiṣẹ́ sà, àwọn tó ní business, ẹ jọ, ẹ bá mi jẹ́ kí dọ́là wálẹ̀ fún wọn sà. Ṣe rí àwọn tó ń complain nípa dọ́là jù, àwọn olórí burúkú tó ń comment kiri lọ́dọ̀ Gistlover yìí ni ọ̀n níṣẹ́. Ọlọ́run ti sọ́nà. God bless Pastor Suleiman. Pastor Suleiman ló ti kọ́kọ́ fi kíní yẹn preach rí. Màá lọ share fídíò yẹn. Ó ní Ọlọ́run máa ń mọ̀ kó tó fún ìlú ní àwọn president tó máa ń fún wọn. Ọlọ́run máa ti ń wo ìṣesí àti ìwà àwọn ìlú yẹn. Ó ti máa ń wo ìṣesí àti ìwà àwọn citizen yẹn kó tó fún wọn nírú president tó máa ń fún wọn. Because Ọlọ́run ti rí pé you are dark, your heart is dark, you are evil. 99% of you in Nigeria that we call ourselves Nigerians, we are evil from the pit of hell. Ẹ wo Lizzy lánàá yẹn, nǹkan tọmọ yẹn ò ṣe, Gistlover dẹ̀ gbé síta, ó ní lọ jí gold níbi tó ti ń ta accessories, just because ẹ fẹ́ jẹ́ káyé yẹ̀yẹ́. Ẹni tọ́lọ́run ò bá yẹ̀yẹ́, kò sí bẹ́ẹ̀ ṣe lè pípọ̀ tó. Bíbélì mi jẹ́ kó yé mi pé gather they will gather, but if their gathering is not of God, they will all perish. They will perish. Ẹ dẹ̀ máa ṣègbé ní lórúkọ Jésù, gbogbo yín. Tó bá jẹ́ pé Ọlọ́run ò wó ṣe fún Lizzy lánàá yẹn, nǹkan tá ìsọ̀ nǹkan la máa sọ nínú ọjà. Ẹ dẹ̀ mọ̀ pé lórí burúkú àwọn Nàìjíríà sí náà, they believe in jungle justice. Ká tó mọ̀, wọ́n á ti ju táyà sọmọ yẹn lọ́rùn. Ká tó mọ̀, wọ́n á ti dáná sun. Bọ́n tiẹ̀ wá ṣe yẹn, wọ́n á ti já sí wòwò. Nǹkan tó fẹ́ ṣe fún gángan nìyẹn. Wọ́n fẹ́ já sí wòwò kọ́ wá ya fọ́tò ẹni, ṣùgbọ́n lọ́run ò já sí wòwò. Ojú wa ti olórí burúkú Gistlover, ó wá lọ privatize page ẹ̀. Gistlover, gbogbo ẹ̀jẹ̀, gbogbo ọwọ́ tó ń tẹ nǹkan tó ń update lábẹ́ Gistlover yẹn sẹ́ ẹ̀ ní gbélé ayé ṣe ohun rere. Gbogbo bí tẹ bá máa dé, calamity upon calamity, commotion upon commotion ni. Ìtorí látijọ́ tó ti wà lórí social media ló ti fún wa nísinmi. Tó bá jẹ́ pé Telegram ṣe mú wálẹ̀ ni, àti mú ẹ wálẹ̀ tipẹ́. You are evil from the pit of hell. Tábàdẹ̀ máa wo lórí burúkú ibẹ̀ yẹn, ó lè jórí wheelchair ló ti ń type táwọn tó olórí burúkú tó kù tó ń support ẹ̀. Wọ́n ń dà ẹ ló máa wọ àwọn tó ń ṣe iṣẹ́ ibi. Their heart is dark, their face is dark. Àwọn tó máa ń ṣiṣẹ́ ibi, tó máa ń evil yẹn, wọ́n máa ń ugly gan. Gbogbo nǹkan, gbogbo ẹsẹ̀sì, gbogbo nǹkan ọ̀bàjẹ́ tó kù lára àwọn èèyàn téèyàn tọ́lọ́run dá léèyàn gidi, òun lọ́lọ́run máa ń lò fún wọn. Bó ṣe máa ń rí níwà wọn ṣe máa ń rí. Àbíkọ tí mo sọ yé yín? Ẹ jẹ́ ká máa ṣe dáadáa, dáadáa ló pé.
Mo wá ń gbàdúrà fún gbogbo yín tẹ̀ ń wò mí lénìí. What the enemy meant for evil fún gbogbo èmi àtẹ̀yin àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lénìí àtàwọn tó máa wò mí, Olúwa, God will turn it around for your sake, for your good, for your uplift in Jesus' mighty name. Ẹ bá mi tẹ́wọ́ àdúrà kẹsà mi. Gbogbo nǹkan tí ayé mi mọ̀ ṣe ládùúrà ní Yorùbá, ẹbí mi pé ṣé mo mọ̀ sọ ní òyìnbó. What the enemies, what the haters, what the evil people meant for evil, Jehovah in his infinite mercy will turn it around for your sake, for your upliftment, for your global visitation, for your popularity, for your love in Jesus' mighty name. Tó bá jẹ́ pé àwọn tó plan kòtò yìí fún Lizzy láti kó sí lánàá, tó bá jẹ́ pé wọ́n mọ̀ pé bí Lizzy ṣe máa gain more love, ó ní àwọn kan tí mo mọ̀ tó jẹ́ pé wọ́n kàn máa ń wò wá látòkèrè ni. Àwọn èèyàn gidi pẹ̀lú iṣẹ́ gidi ni mo ń sọ yìí o. Tẹ bá rí bí gbogbo wọn ṣe ń prophesy love wọn fún Lizzy lánàá, Ìyábọ̀ àti Gistlover, wọ́n kàn jẹ́ kí Lizzy gain more love, more fame. Àwọn tó ti ń hate ẹ̀ tẹ́lẹ̀ gan, wọ́n yọ́nú sí lánàá yẹn. Ṣé rí tọ́ta tí ọ̀tá yín, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́nìí, ọ̀tá lẹ́ni má padà, ọ̀tá nínú ilé yín tóun bá sì yín débi ire ayọ̀ yín, Olúwa ò ní jẹ́ kó padà lẹ́yìn wa lórúkọ Jésù. Gbogbo ọ̀tá lẹ́yìn, gbogbo ọ̀tá tó ń tẹ̀lé yín, tóun bá sì yín débi ìṣelégò yín, wọn ò ní padà lẹ́yìn yín lórúkọ Jésù. Tí mi ni mo mú yẹn.